Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ìnáwó wípé òjò kálámù ọkà yọ lálà. Ìwọ́n ní sọ́fà. Ọmọ kan ni wọ́n kí bàbá ẹ̀ lórí ẹ̀ wú. Olórí ikú ọmọ ni wọ́n kú bàbá ẹ̀ tó ní mo yá ẹni yẹn. Olórí ikú ọmọ ni wọ́n kú bàbá ẹ̀ tó ní mo yá ẹni yẹn. Wọ́n kí pápá pápá. Ìnàmbàrà wípé òjò kálámi ọkà yọ lálà. Ọlọ́run àfẹ̀yẹ́ ni ọ̀ṣọ́ ìsìláìmù rèé o. Ibrahim Ṣáfà. Kábí Ibrahim Ṣáfà yìí bàbá lẹ́kọ̀ọ́. Iṣẹ́ Ọlọ́run tí wọ́n ń jẹ́ tọ́bí kọ́ máa yé lọ́gbọ́n. Iṣẹ́ Ọlọ́run tó ń jẹ́ tọ́bí kọ́ máa yé lẹ́kọ̀ọ́. Jẹ́ kó túbọ̀ jẹ́ pépé, kó túbọ̀ jẹ́ pẹ́, kó túbọ̀ jẹ́ pẹ́. Ibrahim Ṣáfà kọ́ lọ́wọ́ màmá dáwọ́ ìwé rárá. Tó ń ṣe láyé rárá. Ọlọ́wọ́ màmá dáwọ́ ẹ̀dúró tó ń ṣe láyé lọ́wọ́lọ́wọ́. Ọmọ bàbá òjò jọ ṣe Ibrahim Ṣáfà. Ọmọ bàbá òjò jọ ọmọ pápá lẹ́kọ̀ọ́ ilé olúbísí. Oríṣi ìgbé ọ̀hún ẹranko yáyọ. Wọ́n kí pápá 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 rẹ̀ wípé ojú kálámì àbáyọlá ṣáfà. Mo ní kọ́lọ́ ọmọ màdá wọ́n ìdúró oore tó ń ṣe láàyè lọ́wọ́lọ́wọ́. Torí lójoojúmọ́ ni mo fi ń tẹ̀lé wípé ọba àlọ́ àjọsí olórí àgbà àwọn olùbárà. Aláàjì mo ti yù pẹ̀lú wálé. Àlàtí kọ́lá tọ̀ ṣe. Alẹ́ ayé mo ti yù wádé wálé. Ọmọ Badmus. Ọmọ Badmus. Ajúmọ̀síwò Adéwálé. Ọmọ Badmus. Aláṣẹ Àlẹ́tí Travel and Tours Ala Wasala. Chairman of today's occasion máa wò lè máa rọra o. Mo ti bá bá mo ti àkàṣọ lórí irọ́ Ọlọ́run máa fi yín sílẹ̀ kó máa sọ yín síwájú. Orí orí orí. Wábì láyé Tàfíìkì kò yó. Àyàtí máa wọlé. Ọkọ alájà mi. Ìyá mi á máa wọlé. Ìyàwó bàbá mi dé wálé. Àyàtí Ọlọ́run Ilẹ̀ láéláé, ilé yìí ó dàrú, ayé yìí ó di bàjẹ́, iṣẹ́ yìí ó di iṣẹ́ lọ́lá Ọlọ́run àgbáyé. Rọ́ọ̀bà kọ́ o. Wọ́n fi lé àkìrà àti ìyá sánà tá. Wọ́n fi lé àkìrà àti ìyá sánà tá. Wọ́n ní gbogbo ní tí mo bá kọ èrè mi ló ṣe. Akáṣe kì í dùn sórí olórí. Akáṣe dùn sórí olórí. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀? Àwa ti máa nà ó. Akáṣọ lórí irọ́ ìgbà àwa ti máa nà ó. Àbá akáṣọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.